Títí àwọn òbí ẹ̀, kí ló máa ń mú ẹ? Àwọn yòókù ń fò tó ń fò tí wọ́n ń ṣe báyìí. Iná ẹ̀ náà.
Daddy, mo ń sọ ìwọ́de ni kò mí.
Dáná ẹ̀ tó ń jọ gbéra sókè, gbéra ẹ̀.
In and out. Center. In and out. Center. In and out. Center. IPM. IPM. IPM.
Tala IPM. Ìwọ ni, ìwọ ni.
Stop! Stop! Guys, stop!
Wọ́n ti lọ jìnnà.
Wọ́n ti lọ jìnnà.
Ó ti mú ẹ. Kí ló dé? Ibo ló ń bọ̀? Ibo ló ń bọ̀?
Ṣèbẹ́yìn la IPM.
Mo bá yín ṣe ni èwo la IPM, kí ló ń bọ̀? Dání ẹ sọ̀n jẹ́ mo bẹ́ẹ̀ ṣe sùwé ń bí ni èwo la IPM.
Cut! Ẹ wo, ẹ jẹ́ ká túnṣe, ẹ jẹ́ ká ṣe mí. Tẹ má bọ̀, ẹ má bọ̀.
Ó ti dàrú jẹ́, ẹ máa bọ̀. Má dá lóhùn. Á sá dàrú ṣáá ni. Ló ṣe é gan-an. Ó ti 160. Àwọn yòókù wà lọ. Kí ló máa ń ṣe é gan-an? Ọmọ kí wọ́n la IPM, wọ́n pè é, ọjà ń sá lọ. Pẹ̀lẹ́.
Stop, mo pe stop ẹ.
Kúrò ń bẹ̀ jọ. Ó pe stop.
Oya, in and out.
Ẹ jẹ́ ṣe mí, ẹ jẹ́ ṣe mí. Wájú lé daddy mi ṣàlẹ̀ wà.
Pẹ̀lẹ́ ọmọ daddy, ó ń ṣekúṣe kó máa ń ṣe ni.
Ẹ jẹ́ ká ṣe mí, tẹ́ bá ti mọ̀ pé ṣe mí. Wájú lé bàbá mi lẹ́wà, ẹ lọ máa ṣe wájú lé bàbá yín.
Mo ṣáà ti mọ̀ pé wàá jà.
Á dá lóhùn, máa dàrú, ó máa dàrú náà ni pẹ̀lẹ́ ọmọ bàbá.
Tá daddy wa mo wà, tẹ́ bá ti mọ̀
Ó ti gbọ́, ó ti gbọ́.
Ẹja ṣe sùwé, ẹja ṣe sùwé. Ẹja ṣe Cinderella.
Mi ṣe.
Ẹ ká ṣe tẹ́ntẹ́.
Ẹ jẹ́ ká ṣe Mr. Macaroni.
Riding on a bicycle, if you want to marry me, Mr. Macaroni. Pọ̀pọ̀, Sicilia, pọ̀pọ̀, Sicilia, pọ̀pọ̀.
Amen. Nígbà yẹn bá yín dá sí ni bọ̀ torí kòrónà wọn bá yín dá sí, èmi náà níṣẹ́ ìwàásù mi ní ibi tí ìwàásù mọ́ for some time báyìí. Ẹ ṣe bọ́kọ̀ bọ́ọ̀kan, èmi náà bá yín ṣe ń bẹ̀. Bọ́kọ̀ bọ́ọ̀kan.
Ẹ fẹ́ bá a ṣe.
Ó máa ń dùn. Ó máa ń dùn.
Ó máa rí ẹ.
Hello. Ẹ wá, ó máa ń dùn. Ó máa ń dùn. Hello. Ó máa ń dùn. Bó làwọn ọ̀rẹ́ ẹ̀ ń lọ, kí ló ti ojú? Ẹ wá, ẹ máa ó sì bù bọ́kọ̀ bọ́ọ̀kan tó ọmọ bọ́kọ̀ bọ́ọ̀kan.
Yóò bọ̀kọ̀ rẹ̀.
Àbọ̀kọ̀ rẹ̀ àbí ayé. Ẹ wá, máa dùn. Ó dùn.
Kí ló ń dùn? Àwọn ọmọ ọgbọ́n wọn ti lọ. Ẹ̀yìn tẹ́ pé àjàtúká ni wọ́n ti mọ̀ pé ẹ máa da gbogbo ẹ̀rù lásán.
Ọ̀rìn ìjẹ ní ìdẹ̀dẹ̀ ń ṣeré ni. Àkórí bẹ́ẹ̀ gbogbo ìgbà.
Lẹ́ ṣojú àánú tó báyìí.
Pé wọ́n náà ẹgbẹ́ ń ṣeré ni.
Torí pé fẹ́ ṣeré ọmọdé.
Ẹgbẹ́ ń ṣeré ni. Ẹ máa bọ̀.
Daddy, tá a bá jọ̀bẹ sókè nígbà ìgbà ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀, nǹkan kan náà ní ẹ̀ lè ṣe.
Dání ẹ̀ tó ń jẹ pẹ̀lẹ́ pẹlẹbẹ pẹlẹbẹ àbí kò ń dààmú ẹ ni. Ṣé ọmọ tó yẹ kó sọ ni? Ó yá, lọ fọ bọ́.
Àìtí kò falẹ̀ ìfà ti ṣẹ̀ṣẹ̀ tán.
Mi ò kì í ṣe fá. Wòlíì ti ṣẹlẹ̀ mi. Get out. Wọlé lọ. Wòlíì ti ṣẹ. Lọ fọ́ bọ́ lé yẹn.
Mo ti fọ bọ́.
Lọ́wẹ̀. Lọ ẹ̀ kó tún wẹ̀wẹ̀. Ló máa ń ṣe ẹ gan-an. Pẹ̀lẹ́ wọn bàbá. Ah, kí ló ṣe tì mẹ́? In and out center, in and out center, in and out center, in and out center, in and out center. I call on wòlíì.
Eré ọmọdé, ṣé daddy fẹ́ dàgbà báyìí? Stop! Stop!
Nígbà wọn kó wa tó sí, mo ti ṣe mistake. Mo ti lọ sọ pé I call on wòlíì.
Ẹ lọ pé ayé.
Mo ti lọ pé náà ni. Jẹ́ change ah, iye wo de ṣá. In and out. I call on Dudu kí àbíkí lélẹ̀.
Àṣàkẹ́ ni.
Lẹ́yìn ẹ̀sọ́ Àṣàkẹ́ dídé jọ.
Ẹgbẹ́ bákan náà ni wá.
Bákan náà ẹ̀wò ni ẹ.
Kò sí nǹkan kan náà, kò sí yàtọ̀.
Kúrò ń bí ìwọ ló ń kó bá mi.
Èmi gan yín gan lẹ́ ń pa mí.
Ó yá, lọ para ẹ̀. Ó yá, mọ́ bẹ̀rù jáde.
Daddy, ẹ
Kill yourself now. Today is the day. Today is the day. Lọ mọ́ bẹ̀ wá.